آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون. كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نستعينه ونستغفره ونعوذ من شرور أنفسنا وسيئات أعمالنا. إنه من يهد الله فلا مضل له ومن يضلل الله فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أشهد أن محمدا عبده ورسوله. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A kí yín káàbọ̀ sí orí ètò wa, ètò yín, ètò àgbọ́yé Islam, ibi tí a ti ń gbọ́ àgbọ́yé ọ̀rọ̀ Ọlọ́run. Àbí Ọlọ́run kọ́lọ́run jọ̀ọ́ kó má yọ àgbọ́yé kúrò nínú ìgbésí ayé mi àtẹ̀yin. Ètò yín ní àṣálẹ́ ètò ní gẹ́gẹ́ bí ìṣe wa, a fẹ́ padà sórí ọ̀rọ̀ tá a ti ń bá bọ̀, òun náà ni ìdílé Mùsùlùmí tí a mọ̀ sí ìdílé aláyọ̀. Eléyìí á máa jẹ́ apá kẹta. Wọ́n ti dá wa lẹ́kọ̀ọ́ lóníranran, wọ́n ti bá wa sọ̀wọ́n ọ̀rọ̀ tó máa ṣe wá láǹfààní, pàápàá jùlọ èyí tí wọ́n bá wa sọ̀rọ̀ ní ọ̀sẹ̀ tó kọjá lórí ojúṣe ọkọ sí aya àti ojúṣe aya sí ọkọ. Àwọn nǹkan tí à ń ṣe tí ilé wa fi ń di ìdílé aláyọ̀ tó ń jẹ́ ìdílé Mùsùlùmí. Wọ́n ti yànnàná eléyìí fún wa. Kí ni ó wá kàn lẹ́yìn ẹ̀? Ìdílé tá a ti rí pé ọ̀rọ̀ Ọlọ́run bá yé wọn ń bẹ̀, wọ́n ń fi ọ̀rọ̀ Ọlọ́run bára wọn lò, wọ́n ń gbégbé sí ayé tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó ṣe tọ́ wọn sọ́nà pé kí wọ́n máa gbégbé sí ayé. Irú ìdílé bẹ́ẹ̀, a máa bẹ Ọlọ́run bá fún wọn pé kí ọmọ olóríire, ọmọ tí ó máa gbé súnà ga kó máa jáde nínú ìdílé bẹ́ẹ̀. Láṣálẹ́ tòní pẹ̀lú ògo Ọlọ́run, èyí tá a máa sọ̀rọ̀ nípa ẹ̀, òun náà ni báwo la ṣe ń tọ́ ọmọ tí ọmọ fi ń wúlò fẹ́bí, tó ń wúlò fárá, tó ń wúlò fórílẹ̀-èdè. Ẹ jẹ́ ká dókè lọ́hùn kí a tó fi ojú àlejò wa hàn.
Oh, what a wonderful world of SureClean detergent. Oh yes, you can have a clean and bright wash with SureClean. SureClean detergent is tough on stains, gentle on your hands, and leaves clothes smelling fresh. Oh, see, for clean whites in all colors, SureClean detergent makes you shine. As you spread it all, you can see the shine of SureClean brightness. Now, wear your smile with pride and nothing to hide. SureClean detergent makes your family clean and happy. SureClean detergent, happiness with every wash.
Ẹ káàbọ̀ padà sí orí ètò yín, ètò wa Àgbọ́yé Islam, tí a ti ń gbọ́ àgbọ́yé ọ̀rọ̀ ẹ̀sìn wa. Ẹni tí Ọlọ́run bá nífẹ̀ẹ́, òun náà ló máa ń fún ní àgbọ́yé ọ̀rọ̀ ẹ̀sìn. Àbí Ọlọ́run bá kọ́lọ́run má yọ ìfẹ́ ẹ̀ kúrò nínú ìgbésí ayé wa, kó túbọ̀ jẹ́ kí a ní àgbọ́yé lórí ọ̀rọ̀ ẹ̀sìn wa, kí ó dẹ̀ jẹ́ ká rí múlò, kí a fi lè fi rí ìyọ́nú Ọlọ́run nílé ayé ń bí ní kọ̀rọ̀ sáré àti gbangba àlìkíyámọ̀. Àwọn ustaz wa tí wọ́n bá wa sọ, àwọn náà lọ ti ń bá wa sọ láti ọ̀sẹ̀ 2 sẹ́yìn, ẹlẹ́ẹ̀kẹta lélẹ́yìí tí wọ́n máa bá wa sọ. Àwọn náà ni bàbá wa Ustaz Mashood Ashir tí a mọ̀ sí Bàbá Ládéfisan. Àwọn ni mudir wa ní Thani Arabic and Islamic Institute ní Adéfisan. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi ta'ala wa barakatuh.
Ẹ kú gbogbo gbà wá.
Naam.
Allah san wá lẹ́san dáadáa.
Àmín ya Allah.
Ustaz, àwọn ohun tá ti sọ ní àwọn ọ̀sẹ̀ tó ti kọjá, pàápàá jùlọ èyí tá a sọ gbẹ̀yìn lórí ojúṣe tí ọkọ gbọ́dọ̀ ṣe fún aya àti èyí tó yẹ kí ìyàwó tó máa jẹ́ ìyàwó alálùbáríkà ní ọ̀dẹ̀ ọkọ tó gbọ́dọ̀ mójútó. Àti wá mójútó, ìyàwó ti jẹ́ ìyàwó rere, ọkọ náà ti ń gbìyànjú, ọmọ ó ti ń wọ ilé. Báwo la wá ṣe ń tọ́ ọmọ tí ìdílé wa fi ń di ìdílé aláyọ̀, ìdílé Mùsùlùmí? Nah, bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين. A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tí ó ń dá wa sí.
Alhamdulillah.
Tí.
Tó kà wá kúnnú olóríire.
Alhamdulillah.
Tó kà wá kúnnú tó nífẹ̀ẹ́ sí. Adúpẹ́ fún Ọlọ́run ọba náà.
Alhamdulillah rabbil alamin.
Lẹ́yìn ọpẹ́, àwa ìkẹ́gẹ́ fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run bá mọ́ra sàlátù bá àwọn sahaba al-kiram, àtàbí'un tàbí tàbí'in, Ọlọ́run bá kan wọn lápapọ̀.
Allahumma amin.
Àwọn ẹni Ọlọ́run tí wọ́n kọ́ àwa náà lẹ́kọ̀ọ́ tí wọ́n ti lọ, ọba níwò Abdul Baqi Imam, Ọlọ́run bá foríjì wọn.
Àmín.
Bí a ṣe tọ́ ọmọ tí ilé ò fi jẹ́ ilé aláyọ̀, ilé mùsùlùmí òdodo, àkọ́kọ́ tí yẹn kọ́ lọ sí ni pé kó lọ ronú sọ̀rọ̀ Ọlọ́run, kó lọ ronú sí ọ̀rọ̀ Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Torí pé ayé tá a wà yìí, à ń yá lónìí.
Allahu akbar.
Àti bàbá, àti ìyá, àtọmọ, àtọmọ ọmọ, à ń yá ayé lónìí. Nígbà ó bá yá, tó bá pẹ́ díẹ̀, ẹni tó ní nǹkan rẹ̀ yóò gbà á lọ́wọ́ wa, á wà lọ jábọ̀. Nínú Alukur'an, Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad, Ọlọ́run ní yá ayu alladhina amanu, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ lódodo, kú anfusakum wa ahlikum naran, ẹ kíyèsí ara yín o, ẹ ṣọ́ ara yín o, ẹ̀yin nìkan kọ́, wa ahlikum, àtàwọn gbogbo ẹbí yín, àtìyàwó àtàwọn ọmọ yín.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ní ẹ kíyèsí ara yín kúrò níbi kíni? Naron, iná kan tí Ọlọ́run dá kalẹ̀ sọ́dọ̀ rẹ̀, tó ṣe pé ìran méjì sí náà ni ó wọ ọbẹ̀. Ọlọ́run sí alọ́mọ náà ti wá.
Àmín.
Àwọn èèyàn àtàwọn àlejànú tí wọ́n sì tọ́lọ́run. Kódà Ọlọ́run ní wàkúùdù annasu wal hijara, iná náà tó ń sọ yìí o, àwọn èèyàn lọ fi ń kó iná náà àtàwọn òkúta. Ọlọ́mọsí aníná mọ̀sí alọ́mọ iná mọ̀sí alẹ́ tí wọ́n fi kó ná. Yẹn ni pé Ọlọ́run kọ́ tó pé aṣá kèsì pé àwọn ọmọ yẹn kíyèsí wọn níjọ́ àlùkìyámà, kí wọ́n di ìdùnnú, kí wọ́n jẹ́ ayọ̀, kí wọ́n má padà jẹ́ ẹkún.
Allahu akbar.
Àkọ́kọ́ nìyẹn.
Alhamdulillah.
Àti bàbá àti màmá àti àwọn olùkọ́ àti àwùjọ làábí wọn lè nípa ọ̀rọ̀ àwọn ọmọ. Àwọn ọmọ tí ń bẹ láyìíká wa, èyí tá a bí ni, èyí tẹ́lòmíì bí ni, ọmọ àdúgbò ni, ọmọ ọlọ́mọ ni. Táwọn ọmọ yìí bá ṣe, tá a bá ṣe dáadáa, tá a kọ́ wọn dáadáa, tá a fi tọ́lọ́run kọ́ wọn, sá ìdú wọn ṣoríire.
Allahu akbar.
Wọ́n sàn ìdí àwọn náà ṣoríire. Tí a bá ti kọ̀ tá a káwọn ọmọ yìí bó ṣe tọ́, bó ṣe yẹ, tí wọ́n fi wá di ọmọ gidi lẹ́yìn wọn ọ̀la nínú Islam, ṣàkíyà, àwọn ọmọ yẹn wọ́n sórí ibú. Tí wọ́n bá wá sórí ibú, wàkàtà ní wíṣírò àlẹ́ yìí nà, ẹ̀ṣẹ̀ rẹ̀ ọrùn àwa tá a kọ̀ tá a kọ́ wọn bọ́lọ̀ ń ṣe ni a kọ́ wọn, ọrùn wa ni ẹ̀ṣẹ̀ yẹn ó wà. Ànábì wa Muhammad ó ní kullukum ra'in, gbogbo yín ni adáran jẹ o, wa kullukum mas'ulun an ra'iyatihi, bẹ́ẹ̀ ni gbogbo yín là á bi léèrè bó lẹ ṣe dáran yín jẹ̀ sí.
Sallallahu alayhi wa sallam.
Kì í ṣe ẹran àgùntàn lọ́nà ni Ànábì ń sọ o, kì í ṣe ewúrẹ́ o, àwọn ọmọ tọ́lọ̀ ń kó sí wa ní ọ̀dọ̀ ni. Tó bá rí bẹ́ẹ̀, tá a tún ronú sí ọ̀rọ̀ tí Ànábì sọ pé pápá tá a jólùkọ́, torí pé tí a bá ní títọ́ ọmọ, òbí nìkan kọ́, àwùjọ, olùkọ́, Kò pín sọ́dọ̀ òbí o.
Sallallahu alayhi wa sallam. Kò pín sọ́dọ̀ òbí.
Ànábì ní kọ́lọ̀ ń tara rẹ fi ẹnìkan mọ̀nà khairun laka min humur ni'am.
Sallallahu alayhi wa sallam. Lóore.
Ànábì ní olóore fún ọ ju ràkúnmí pupa rúsúrúsú. Ìyẹn ni pé ń gbà tánàbì sọ yẹn, olóore fún yẹn ju kó fi ẹnìkan mọ̀nà, ó tọ́mọ kan, ọ̀tọ̀mọ̀tọ́mọ ọlọ́mọ kan sí dáadáa. Oore tí ń bẹ fún ẹ ó ju aeroplane tó tóbi jù ní aeroplane láti wọn ń gùn lásìkò yìí. Nígbà pé wọ́n gbé fún ẹ sẹ́yìn pé oore ńlá ni táwọn àbí sọ ń bẹ̀ yẹn ń gbà yẹn nù.
Ńlá ni.
Now, wọ́n wá ní ìdùnnú ni fún àwa tá a jẹ́ bàbá ọmọ àti ìyá ọmọ, tá a máa ronú sọ̀rọ̀ àná Muhammad kan.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní idha mata al-insan, téèyàn bá ti lè kú tán, inqata anhu amaluhu, iṣẹ́ tó gbáyé ṣe ó ti parí.
Parí.
Bẹ́ẹ̀ bá ti kú, kò lè kírun mọ́, kò lè gbààwẹ̀ mọ́, kò lè lọ ájì mọ́, kò lè yọ sàká mọ́. Ṣùgbọ́n àwọn ìlànà sàlásì, àwọn sẹ́mẹ́ta kó lọ máa bá òkú nínú sàárè: sadaqatun jariya, sàárà tó kù ṣe tó ń sàn, ká má lọ bẹ̀ tààrà. Ìmọ̀ tó fi kọ́ ẹnìkan tí ń fìmọ̀ yẹn sáǹfààní yóò máa gbaládẹ́. Ìkẹta la fẹ́ lọ pé aw waladin salihin yad'u lahu, ọmọ rẹ̀ tí òkú bí tó wá ń ṣàdúrà fún òkú. Ẹni pé kákọ́ mọ kí ni pàtàkì ká tọ́ ọmọ, ká fi Ìsìláàmù kọ́, ká kọ́ lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, kó di kí lè wá délé Islam. Àǹfààní wo gan làákọ̀ jẹ́ ń bẹ̀ náà? Ká mọ̀ yìí pé kéèyàn mọ́ra láti kọ́ ọmọ ẹ̀. Now, àkọ́kọ́ nínú tí Ànábì kọ́ wa nípa ọ̀rọ̀ ọmọ,
Sallallahu alaihi wasallam.
Ǹjọ́ àti sọ ká tó bí ọmọ bá ṣe ṣe, ǹjọ́ tá a bá ti bí ló ti níṣẹ́ ti bẹ̀rẹ̀.
Allahu Akbar.
Ànábì tá a bá bímọ, ká pèrún sí ní etí rẹ̀ ọ̀tún, ká ṣe ìkọ́mọ̀ sí ní etí òsì. Wọ́n nítorí pé àṣetánì yìí ó ń sọ láboyún káàkiri pé ǹjọ́ bá ti bímọ nì, òun lòún sì kọ́ sọ̀rọ̀ sí létí. Tá bá ti wá sí yìí nì, èso kò ráàyè níbẹ̀ yẹn ná, kò ráàyè níbi tóorun, kò tún ní ráàyè ládàá ọmọ yẹn. Ànábì wa ní ká wo orúkọ tó dáa ká sọ ọmọ yẹn, kó má jẹ́ orúkọ burúkú, torí pé orúkọ tó máa ń ròyìn ẹlòmíì bí orúkọ ló ti kó bá ọmọ ẹ̀. Nígbà tí a bá ń pe ọmọ, bóyá Lárúbáwá tí ó sọ, bóyá kìnìún ni, bóyá ìkookò ni, bóyá àmọ̀tẹ́kùn ni.
Ó ní orúkọ yẹn fine.
Ah, ló fine. Mo lọ súná kan jọ kan, mo débẹ̀, wọ́n bá ní kí lórúkọ ọmọ? Ah, bàbá yẹn ní Ìfúrítù. Ah, mo ní Ìfúrítù, ó ní hin Ìfúrítù àti sọ. Mo ní bọ́lá ti rí ó lọ rí náà Al-Qur'an. Mo ní ah, Ìfúrítù àlùjànnú ní jẹ́ Ìfúrítù, pé a lè sọ wọn ní Ìfúrítù. Musa àìmọye nìyẹn change. Àkọ́kọ́ nìyẹn, kí wá orúkọ tó dáa ká sọ ọmọ. Dhikrullahi, ìrántí Ọlọ́run, Mas'udu, olóríire, Abdulrafi, ẹni gíga. Sọmọ pé orúkọ máa ro àwọn èèyàn. Lẹ́yìn náà, tó bá ti ń dàgbà díẹ̀díẹ̀, ká máa kọ́ lẹ́kọ̀ọ́, ká máa fọ̀rọ̀ Ọlọ́run kọ́. Kódà kó má ti gbédè, kó má ti sọ̀rọ̀, ká máa fi kọ́. Kí la máa fi kọ́ ọmọ? Àkọ́kọ́ tí wọ́n fẹ́ ká fi kọ́ ọmọ fi láwùn, òun náà ní gbólóhùn kẹ́límà la ilaha illallah. Àwọn ìyá ìyẹn wà lọ́wọ́ wọn, àná máa ń gbọ́ ọmọ jó, wàá máa kọrin fọ́mọ. Ìjọba fẹ́ máa kọrin fún kẹ́límà la ilaha illallah, la ilaha illallah, ọmọ ò ní fi orúkọ Ọlọ́run láwùn kọ́mọ yàrá.
Allahu Akbar.
Ọmọ mi ààrẹ kí ó ń gbà mí, ẹ máa gbọ́n tí ó máa kọ aláṣẹ yí ẹni padà pé ah, tẹ́yìn lẹ́yìn kọ yìí tí ń wí yìí kò yẹ kó máa wí bẹ́ẹ̀.
Ntọ́ pèsè ẹni lé nìyẹn.
Àkọ́kọ́ nù ni ká la ilaha illallah Muhammadu Rasulullah, ká sì jẹ́ kí ó gbọ́ àgbọ́yé kí ní jẹ́ la ilaha illallah Muhammadu Rasulullah. Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, garsu ma batallahi wal imani lahu bí fi qalbi liwalad, ká jẹ́ kí ìfẹ́ Ọlọ́run, ká gbìn ìfẹ́ Ọlọ́run sínú ọkàn ọmọ yẹn, ká fi ìmánì Ọlọ́run ká fi kọ́. Àwọn Yorùbá bàbá wọn sọ̀rọ̀ dáadáa, wọ́n ní kékeré ní mùsùlùmí tí máa kọ́ ọmọ rẹ̀ ní àsọ̀. Àsọ̀ ni wọ́n pè ń jọ́nà, ẹ̀sìn ni wọ́n ń wí nù. Tó bá ti ń ṣe díẹ̀ díẹ̀, ẹ̀múra mọ́sálásí, kó mọ̀ pé n táwọn bàbá ń ṣe yìí n tó dáa ni. Wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ òun náà ṣe kí ni, á dàgbà sí orí ẹ̀. Ká fi ìfẹ́ Ọlọ́run kọ́ ọmọ. Ìyá kan, ọ̀rọ̀ lè mọ́pọ̀, àkànyọ kókókó. Mo gbọ́ kísọ̀ yẹn, èmi náà tí mo fi ń ṣe wá sí i. Wọ́n fẹ́ fi ìmánì Ọlọ́run kọ́ ọmọ ẹ̀, wọ́n fẹ́ fi pé Ọlọ́run lọ́ba tí í ṣe gbogbo nǹkan kọ́ wọn. Wọ́n ní wọ́n wá rò pé bóòlù ti fẹ́ ṣe o. Wọ́n wá jẹ́ kọ́ àwọn ọmọ yẹn mọ̀ pé àtúnjẹ táwọn ń jẹ, gbogbo nǹkan táwọn ní, Ọlọ́run ní ń ṣe o. Tí wọ́n bá wá lọ sílé ìwé nígbà tí wọ́n dàgbà díẹ̀díẹ̀, tí wọ́n bá ti dé, yóò ti máa fi oúnjẹ sínú cupboard, yóò ti ṣe àti gbé síbẹ̀. Tó bá ti wá yá, tó bá ti dé, oúnjẹ wa, màmá wa ní ẹ kọ́ lọ kírun ná, kẹ wá tẹ́wọ́ sọ́lọ́run. Kẹ́ tó kírun tán, Ọlọ́run yẹn tẹ́ ẹ fẹ́ kírun fún un yóò ti gbóúnjẹ sínú kọ́ńbọ̀dù fún yín. Tẹ́ bá ti wá kírun tán, wọ́n lọ sínú kọ́ńbọ̀dù, wọ́n bò oúnjẹ. Ọlọ́run ó ṣeun o. Yín wá ń ṣe bẹ́ẹ̀, ó ń ṣe bẹ́ẹ̀. Ọmọ tí wọ́n gbà yí pé Ọlọ́run lọ́ba tí ń fún ní jíjẹ àti mímu, kì í ṣe nìkan. Wọ́n wá lọ́wọ́ adéjọ́ kan, arábìnrin wa lọ sóde ní àníyàn pé òun tètè dé. Nǹkan kan wá dá dúró níbi tó lọ, kò tètè dé, kò dẹ̀ tí ì gbé oúnjẹ sínú àyè ibi tí wọ́n ń gbé sí. Ẹ̀rù wọn bá wí pé àṣírí tú lé ní. Àwọn ọmọ dé ṣáájú kó tó dé. Wọ́n fẹ́ lọ sínú kọ́ nìkan ni pé ó tún ẹ mọ́ ti já lọ, mọ́mí ò sí lè ẹja lọ kírun kọ́lọ́run lè bá gbé oúnjẹ sínú kọ́ńbọ́ọ̀dù yẹn o. Títóbi Ọlọ́run. Ọmọ yẹn sì kírun, wọ́n sì kọ́ńbọ́ọ̀dù pẹ̀lú àṣẹ Ọlọ́run, sì bóúnjẹ ńbẹ̀. Ọlọ́run kò dojú ìmánì ti ẹni yẹn. Ọlọ́run kò sí ní tí ó lè ṣe o. Àkọ́ ni pé ká fi ìmánì kọ́ àwọn ọmọ wa. Kò sọ́mọ tí wọ́n máa fi ìmánì kọ́ láti kékeré tó dàgbà sínú ìmánì tí ò ní ṣe Islam, tí ò ní jẹ́lé aláyọ̀, kò ní jọ́mọ fún bàbá tìyẹ. Ẹlẹ́ẹ̀kẹta, ká jẹ́ ká ọmọ láti kékeré, ká jẹ́ kọ́ ọmọ mọ tá à ń pè lálìjánnà. Téèyàn bá ṣe dáadáa, tó bá kírun, nígbà tí mi wà, tí àwọn ọmọ mi wà kékeré lè kéwú, Èmi máa fi ń kọ́ wọn pé ìwọ tó o bá ti kírun dáadáa, tó o ka Kùránì dáadáa, Ọlọ́run fún ẹ ní kinní kan jẹ. Ẹni kíni? Bíi chicken, ẹyin, nǹkan kan. Ta ni ó jẹ́ nù yín? Wọn làwọn ó jẹ. Ẹ múra sí kéwu. Ìwọ tó o bá ti múra sẹ́sìn, tó o kírun, ní tó máa jẹ́ ń tiẹ̀ bíi kẹ̀lẹ̀bẹ̀, bíi ikun sẹ́ẹ̀fẹ́ wọn làwọn ò fẹ́. Ilẹ̀ lómi fi pín pé òun máa kírun tó. Now, káfíyẹn kọ ẹlẹ́ẹ̀kẹta, ká kọ́ mọ bí yóò ṣe máa bẹ Ọlọ́run, bí yóò ṣe máa ṣàdúà láti kékeré. Ó fẹ́ wọ tọ́ílẹ̀tì tí ó wì, ó fẹ́ jẹun tó máa sọ, ó fẹ́ sùn tó máa sọ. Ọmọ òní máa ṣe báyìí kí àṣetánì kó sí wọn lára débi pé yóò máa da ìgbésí ayé wọn láàmú. Tá a bá wo òde àwùjọ nígbà lásìkò tá a wà yìí, ẹ̀rù ọlá orílẹ̀-èdè abáyàn. Torí tá a bá kó 100 àwọn ọmọ ọ̀dọ́ Johnson, láwọn ọmọ boys, àwọn guys, tá a bá kó wọn Johnson, nínú 100 yẹn, bóyá la fi lè rí 20. Bí bá sọ pé ọlá àwọn kọ̀ọ̀kan tí Ọlọ́run ní kí kẹ́sìn ti yé, bóyá la fi lè rí. Nísìnyí kò sí ìbẹ̀rù Ọlọ́run mọ́. Ẹlòmíín gbà pé àti rówó láwọn kéékèèké, àti rówó àfi kí wọ́n ṣe tọ́lọ́run ọba ò fẹ́, kí wọ́n jẹ haram, kí wọ́n pààyàn. Ẹ wá máa rí lórí ayélujára, ẹlòmíín àti mùmúkúmu, nígbà tí wọ́n bá tó fọ́ etí ẹ̀ ní ó tó tají. Ẹ wá lè máa bi pé kí lórúkọ rẹ̀, kó ní Abdulrazak, kí lórúkọ rẹ̀, Abdullatif. Nípa pé àwọn bàbá tó bí àti àwọn tó bí, wọn à fi tẹ́rìbíà tó yẹ kí wọ́n à fi kọ́ láti kékeré.
Ustaz, ká tó tẹ̀síwájú, kíyàn fi tẹ́rìbíà tó dáa, tó lálàáfíà, kíyàn fi kọ́ ọmọ, ọmọ yẹn bá lè jẹ́ ọmọ ìdùnnú láwùjọ. Ẹ jẹ́ ká dókè lọ́hùn, ká gbọ́ nǹkan tí wọ́n ní fún wa nílé iṣẹ́ Bliss and Junut, ní àwọn tó ń ṣe iṣẹ́ ọṣẹ Sure Clean àti Visa Fresh Detergent àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n ní fún wa.
Oh, what a wonderful world of SureClean detergent. Oh yes, you can have a clean and bright wash with SureClean. SureClean detergent is tough on stains, gentle on your hands, and leaves clothes smelling fresh. Oh, see, for clean whites in all colors, SureClean detergent makes you shine. As you spread it all, you can see the shine of SureClean brightness. Now, wear your smile with pride and nothing to hide. SureClean detergent makes your family clean and happy. SureClean detergent, happiness with every wash.
Ẹ káàbọ̀ padà sí ètò yín, ètò wa, Àgbọ́yé Islam, níbi tí a ti ń gbéyẹ̀wò ìdílé mùsùlùmí apá kẹta. Àwọn ustaz wa, Ustaz Moshood Ashir, tí a mọ̀ sí Bàbá Ládéfisan, àwọn náà ni wọ́n ti ń dá wa lẹ́kọ̀ọ́ láti ọ̀sẹ̀ 3 sẹ́yìn tí wọ́n ti ń dá wa lẹ́kọ̀ọ́ ìdílé mùsùlùmí. Ibi tá a wá ń bẹ báyìí, òun náà ni báwo la ṣe ń rí ọmọ aláyọ̀ tó ń jáde láti ilé mùsùlùmí, torí pé tá a bá wò gbòòrò, ìgboro ti rí tó ṣe rí, ṣùgbọ́n báwo la ṣe lè ṣàtúnṣe tí a lè dá ìdílé yìí padà tó máa jẹ́ ìdílé tí ó máa ṣàǹfààní fún gbogbo àwùjọ. Àwọn ustaz wa ti ń yànnàná wọn àwọn ojúṣe wa náà, kí wọ́n tẹ̀síwájú.
Lára ẹ̀ náà ni pé tàlímù sọ́bì walbint as-salat. Ọmọ wa lọ́kùnrin, ọmọ wa lóbìnrin, kí a kọ́ wọn lẹ́sìn. Ọ̀tọ̀ nígbà tó bá wà ní kékèké, Ànábì jẹ́ ká mọ̀ wípé muru awladakum bis-salat, àwọn ọmọ yín, ẹ pa wọ́n láṣẹ kí wọ́n máa kírun. Wa hum abna sab'i, tí wọ́n bá ti ń pa ọmọ ọdún 7, dandan ni ẹ gbọ́dọ̀ máa mú wọn lọ kí wọ́n gbọ́dọ̀ kí. Tó máa pọ́ ọmọ ọdún 10 tí wọ́n bá fẹ́ kí, Ànábì ní fadribuhum alayha, ẹ já wọn lọ́rẹ́, kí wọ́n mọ̀ pé ohun tí wọ́n fẹ́ kí wọ́n ṣe nǹkan pàtàkì ni. Ẹlẹ́ẹ̀kejì ni pé ká jẹ́ kó máa ka alukur'an. Èyí tó kọ́kọ́ dáa jù láyé ni pé ìmọ̀tọ́mọ̀ ó kọ́ ní kó jẹ́ mọ́ alukur'an. Kí bóyá ẹbí èmi tí mo jòkó yìí, bàbá mi ìmáàmù ni wọn, Ọlọ́run bá mi foríjì wọn. Lẹ́yìn wọn ni mo ti há ohun tó bí iṣu kan sórí. Gbọ́dọ̀ mi lè tí ì dáka mọ̀ tó bá ti ń kírun, tí mo bá ti dó, mo sì há sórí. Níjọ́ tí wọ́n ní wọ́n á kà, bàbá ni wọ́n á kà, ń bá fọ́ kàn wọ́n á ní pé ilé ò tí ì mọ̀. Ká jẹ́ kí ọmọ ka alukur'an. Lẹ́yìn náà, lásìkò yìí kẹ́ ẹn tí ọmọ ọba kéwú lọ́dọ̀ rẹ̀, ẹ jẹ́ á wò dáadáa. Ẹ jẹ́ á wò dáadáa. Ìgbà míì ọmọ máa ń ya olórí ibú látara àwọn tó kọ́. Nígbà míì ọmọ mi sórí ibú látara òbí ẹ̀, ìmíì látara àwọn tí ó kọ́.
Àwọn oríṣiríṣi Tíṣà ní ń bẹ, oríṣiríṣi àfáà ní ń bẹ, torí pásìkò yìí ayé ti dàrú.
Àwọn tíṣà tó sanwó fún.
Bí ìbá ṣe bẹ́ẹ̀ ni a ní rí àfáà kan ní wọ́n mú àfáà kankan ní wọ́n tún borí òkú lọ́wọ́ ẹ̀.
Inna lillahi wa inna.
Òun ló pààyàn, òun ló ń jẹ́yàn. Tẹ́wọ́n akọ́mọ sọ́dọ̀ àwọn yẹn pé kó lọ́mọ ṣe ẹ̀dá kò kí lọ́mọ náà yà.
A máa lọ pa aláǹgbá.
Àpàlágbà nǹkan mọ́kàn lọ. Lẹ́yìn náà, kí àwọn òbí ní ṣókí, ayé ìjọ́ ni àwọn magazine burúkú wà tẹ́ pé ní gbogbo nǹkan tí ò dáa ló wà ń bẹ̀. Nísìnyí kò nídìí Magazine mọ́.
Orí fóònù wà.
Orí fóònù táwọn ọmọ ń lò ń sìn yín, kí òbí kíyèsí ọmọ ẹ̀ nípa àwọn fóònù yẹn. Yálà ọmọ wà ní tòsí ẹ̀ ni, kò sí nítòsí ẹ̀ ni, a gbọ́dọ̀ kíyèsí wọn, torí pé gbogbo ohun tí ń jẹ́ ẹ̀kọ́ tó lè mú ká mọ́ soríire ó ń bẹ lórí fóònù, ìtò lè mú ká mọ́ sórí burúkú ó pọ̀ nú ẹ̀ rẹpẹtẹ.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n àwọn ọmọ yìí wọn wá ọ̀pọ̀lọpọ̀ ò ní lọ síbi tó lè mú soríire, àfi tó lè ba ayé wọn jẹ́.
Ìgbésí ayé Wọn jẹ́.
Kéèyàn ṣọ́ra nípa ohun tọ́mọ wọn máa wò, tẹlifíṣàn ni, program tó máa wò ni, a gbọ́dọ̀ kíyèsí wọn. Tíyẹn bá ti kíyèsí àwọn ọmọ yẹn láti kékeré, tí wọ́n wá tí nǹkan yẹn ti mọ́ wọn lára dáadáa, kí wọ́n tó kúrò lábẹ́ èèyàn, tí wọ́n bá débi tí wọ́n ń lọ, pẹ̀lú àánú Ọlọ́run, wọn ní yàgbà, wọ́n máa bá ìlànà yẹn lọ. Ẹlẹ́ẹ̀kejì kẹ̀, ọmọ wà lọ́nà tó jìn, kóbi máa lọ bẹ̀ẹ́ wò. Ó wà ní school ní wà ní kinní kan ní ìjọ tó bá lọ, mọ́jì ó mọ́jì ó mọ̀.
Má fò Má fò lára.
Èmi máa ń ṣe bẹ́ẹ̀. Ìgbà tó ọmọ máa ń school, màá kàn lọ school lẹ́ẹ̀kan náà, màá jálù wọn lẹ́ẹ̀kan náà, bí a máa bá níbi ipò tí ò dáa, torí ọmọ míì náà ń gbà míì, ó kúrò nílé pẹ̀lú ìjọmọlúàbí, nígbà tó débi tó ń lọ Lọ bá àwọn tí ó gbọ̀n tí èèyàn bá fi lọ́rùn lẹ̀ tó mọ̀ pé bàbá òun lè wá, ìyá òun lè wá, yóò kíyè sára láti má ṣe àwọn nǹkan tí tó kù díẹ̀ káàtó.
ẹgbẹ́kẹ́gbẹ́.
Lẹ́yìn náà, lákòótán, sẹ́rí ìṣesí wa, òun náà ni ẹ̀kọ́ fún àwọn ọmọ. Àwọn òbí fúnra wa, ẹ jẹ́ ká ní ìṣesí tó dáa lára, torí pé tó ọmọ bá ń ṣe, tí ìwé bá ń ṣe ní ó dáa lójú ọmọ. Tá a bá ṣe tí ò dáa lójú ọmọ yẹn, dáadáa ni. Ìṣesí òbí mi ló wá kó bá ọmọ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ òbí mi ń jalè, òbí mi ń parọ́, ìyá mi ní rán ọmọ ẹ̀ sálè, lóbi pé ìyá mi ó máa lé ọmọ ẹ̀ bíi 15. Òun ni ó tún máa gbó jẹ, tó máa jẹ, á tún máa mu haramu láti bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tọ́lọ́run ọba ọ̀fẹ́ ó ṣẹlẹ̀. Torí náà, àwa fúnra ara wa, ẹ jẹ́ ká túnra wa ṣe lójú àwọn ọmọ wa, ká tẹ̀láṣẹ Ọlọ́run, tẹ̀láṣẹ Ànábì wa Muhammad, káwọn ọmọ yẹn máa rí wa, kí wọ́n máa kọ́ sí wa, kọ́kàn tí a náà lè balẹ̀ láyé ní àyà àtijọ́ kìyàmá.
Now, Ustaz, ká tó lọ, a ti rí ìgbésí ayé wa tó ṣe rí báyìí, Ọlọ́run jẹ́ ó túbọ̀ dáa, kó túbọ̀ tò. Ìgboro ti rí tó ṣe rí. Kí ni a lè ṣe? Àwọn ọmọ ti dàgbà, ọmọ àlè, wọ́n ní ìlú tó ń tò, ọmọ àlè bẹ́ẹ̀ ni kò tí ì dàgbà, ọmọ àlè ti dàgbà báyìí. Kí wá ló lè jẹ́ ojúṣe àwọn òbí àti gbogbo aráàlú láti lè ṣe àtúnṣe?
Ojúṣe wa náà ni pé a ní jẹ́ kó sú wa. Èmi máa ń ṣe àwọn nǹkan kan tí n bá dúró síta ọ̀dọ̀ mi ńgbà míì, àìmọye èébú ni mo ń gbà, àìmọye àfa ìgbójú kúrò ńbẹ̀. Dáwà, a sì dáwà, a sì bẹ̀ lọ́hùn. Àwọn tá a bá rí pé ó ń sin tó kù díẹ̀ káàtó, ẹ jẹ́ ká pè. Tá a bá pè lénìí, tá a pè lọ́la, pè lọ́túnla, tọ́lọ́run bá fẹ́ ní ìlú ńgbọ̀ bá yá, á yí padà. Kíjọba ṣe dáadáa látòkè, káwa tá a wà nílùú gan ká ṣe kíni, ká ṣe dáadáa.
Àwọn náà ṣe dáadáa.
Ká ṣe dáadáa. Báyìí lómi ti dẹ́gun ẹja o, tó bá wù Ọlọ́run, ààrẹ ń tó ti ẹnìkan ń jọ́ kan ó bá sọ̀rọ̀, wọ́n ní mo gbọ́, mo ní sọ mo gbọ́ Ọlọ́run, mo lóòótọ́ òun mo gbọ́, lọ́run mo gbọ́. Mo ní filẹ̀, ó ní kò pa òun, ó ní ó ti dẹ̀jẹ̀ ara òun. Mo ní àá, bó bá ṣe pé bàbá pa ọ náà, orí ibú ni níwájú Ọlọ́run. Wà ní bóun bẹ lọ́hùn, ó sì fi lẹ̀. Dáwà láàrin jẹ́ kó sú wa ní gbogbo bí ọ̀nà kọ́nà, ká máa sin dáwà, ká máa pèpè sójú ọ̀nà tó Ọlọ́run, ká sì máa fi àdúrà kún, ká náà sì máa ṣe dáadáa.
Ká máa fàdúrà kún, ká máa ṣe dáadáa, ká máa sọ̀rọ̀ Ọlọ́run, ká máa pa àwọn èèyàn ṣàkíyèsí. Tá bá rí kùdìẹ̀kudiẹ ara àwọn èèyàn, ká má kùnú, káwa náà dẹ̀ máa ṣe kí ni, ká má kún ìbàjẹ́ lọ́wọ́. Abẹ́ Ọlọ́run bá kọ́lọ́run jọ̀ọ́ Kọ́lọ́run tún ìgbésí ayé wa ṣe, kó má da ìgbésí ayé wa rú. A dúpẹ́ lọ́wọ́ àwọn ustaz wa. Kò sí nǹkan méjì tá a fún yín ju ẹ̀bùn iléeṣẹ́ Blitz and Junus tí wọ́n ń ṣe oríṣiríṣi ọṣẹ. Wọ́n ní ká fún yín nìyẹn. Ẹ má bínú pé àwọn ẹ̀bùn kéékèèké báyìí ní à ń rí fún yín. Iṣẹ́ tẹ̀ ṣe fún wa ó ju àwọn ẹ̀bùn kéékèèké yìí lọ, ṣùgbọ́n a mọ̀ pé Ọlọ́run ọba lọ́ba ẹlẹ́san. A sanwó iṣẹ́ fún yín, a fún yín lówó mọ́tò gan, ṣùgbọ́n Ọlọ́run ọba tó ń pèsè fẹ́ dà á bá a pèsè fún yín, á bá a san yín lẹ́san dáadáa. Iṣẹ́ Ọlọ́run ọba ni dáwà náà lẹ wá ṣe. Àbí Ọlọ́run ọba kọ́lọ́ má ṣàìṣe ní àtẹ́wọ́gbà. Pẹ̀lú ògo Ọlọ́run, a máa fi eléyìí ṣe lọ. A tún padà wá lọ́sẹ̀ tó ń bọ̀ pẹ̀lú ọ̀tun ètò pẹ̀lú ògo Ọlọ́run. A fara ìdílé mùsùlùmí, a fara ẹ̀tì báyìí, a tún wá tẹ̀síwájú. Ní ta fẹ́ sọ lọ́sẹ̀ tó ń bọ̀, ní tó tún kàn wá ni tó máa ṣe gbogbo wa láǹfààní. Pẹ̀lú ògo Ọlọ́run, kọ́lọ́run má fi ẹnìkankan ṣàwátì inú wa. Ẹ̀yin tẹ́ ń wò wá nílé, kọ́lọ́run jọ̀ọ́, kọ́lọ́run má gba ojú tẹ́ fi ń wò wá àti etí tẹ́ fi ń gbọ́ wa. Àwa náà tá à ń wá, àbí Ọlọ́run ọba kọ́lọ́run má fẹlòmíì ṣe wá. Ilé iṣẹ́ wa, kọ́lọ́run jẹ́ ó túbọ̀ máa gbòòrò sí i. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا.